Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa tún ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ míì o. Wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ míì lórí ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ń bọ̀, tó sì jẹ́ pé níṣe ni àwọn alágbára náà, pàápàá láti apá òkè ọya, ìyẹn ní ilẹ̀ Haúsá, níṣe ni wọ́n ti ń wọ ọgbọ́n tí wọn yóò fi fa ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, tí wọn yóò fi fà á wọnú òṣèlú láti dìbò láti díje du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún tí ó ń bọ̀. Ṣùgbọ́n bóyá Jonathan yóò wá gba nǹkan fẹ́ tàbí kò ní gbà, ó ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ńlá tí lè fìdí ẹ̀ múlẹ̀ dásìkò tí a ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Ẹ rántí pé ètò ìdìbò ọdún 2027 ó ti ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n, bẹ́ẹ̀ ni àwọn olùdíje tó fẹ́ kópa wọ́n ti ń fìfẹ́ hàn, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ ṣe sáà kejì, àwọn bíi igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Alhaji Atiku Abubakar, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra Peter Obi, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers Rotimi Amaechi àtàwọn míì bẹ́ẹ̀. Ìyẹn wọ́n ti fi ìfẹ́ hàn sí ipò tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n tí ó jẹ́ pé láti ọdún bíi 2 sẹ́yìn ìní ìròyìn ti ń lọ pé àwọn àgbààgbà àti alágbára kan ní òkè ọ̀yà, ẹni tí wọ́n fẹ́ kí ó ṣe ààrẹ lọ́dún 2027 ó ní Ọ̀mọ̀wé Goodluck Jonathan tó ṣe ìjọba Nàìjíríà láàrin ọdún 2010 sọdún 2015. Ìdí tá a gbọ́ pé wọ́n fẹ́ Jonathan ó ní pé wọ́n gbàgbọ́ pé àwọn ará apá gúúsù Nàìjíríà, ìyún ilẹ̀ Yorùbá, Ìgbò àti Ìjọ, àwọn sì ní ipò ààrẹ kan lọ́dún 2027, pé kí ipò ààrẹ kó tó kan àwọn ní ilẹ̀ Haúsá ó dọdún 2031. Ṣùgbọ́n tí wọ́n ní bí àwọn bá lọ mú ọmọ apá gúúsù míì tó yàtọ̀ sí Tinubu, yóò fẹ́ ṣe ọdún 8 tí ò ní fẹ́ gbéjọba sílẹ̀ fún àwọn Haúsá lọ́dún 2031. Ṣùgbọ́n tán náà mọ̀ pé Goodluck Jonathan, ọmọ bíbí ìpínlẹ̀ Bayelsa, òun tiẹ̀ kò sí bó ṣe fẹ́ ṣe sáà ọdún 2 mọ́, nítorí pé òfin ti dé nígbà tó ti ṣe ìjọba ọdún 5 tẹ́lẹ̀, tó sì jẹ́ pé ìdí eléyìí ni la gbọ́ pé wọ́n fi ń bẹ Jonathan pé kó wá ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ṣá o, níṣe ni Jonathan ò tí ì dá ẹnikẹ́ni lóhùn, bó tiẹ̀ jẹ́ pé òun náà bẹ̀rẹ̀ sí ni máa ṣe àwọn ìpàdé kan kiri láti gba ìmọ̀ràn àwọn àgbààgbà àtàwọn èèyàn ẹ̀ lórí bóyá kó díje. Ṣùgbọ́n ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn alágbára kan láti ilẹ̀ Haúsá tún ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ báyìí láti bẹ Jonathan wípé kó darapọ̀ mọ́ àwọn tó fẹ́ díje fún ipò òṣèlú, kán sì bẹ àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò, pàápàá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC táwọn Àtìkù wà, láti pọ̀n sẹ́yìn ẹ̀ láti ṣàtìlẹ́yìn fún un nígbà tí rògbòdìyàn tó ti ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC. A gbọ́ pé inú ẹgbẹ́ òṣèlú PDP, igun ti mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá Nyesom Wike, tí àjọ elétò ìdìbò Independent National Electoral Commission INEC tán ti fòǹtẹ̀ lù, iná ti fẹ́ gbé Jonathan jáde, bó tiẹ̀ jẹ́ pé Wike yóò fẹ́ takò nítorí pé Tinubu ló ń ṣiṣẹ́ fún. Ṣùgbọ́n a gbọ́ pé àwọn alágbára náà wọ́n fẹ́ lọ fi àtìlẹ́yìn hàn fún Jonathan láti gba tíkẹ́ẹ̀tì ààrẹ PDP tí yóò fi lé Tinubu, ṣùgbọ́n tí Jonathan tí kò tí ì gbà fún wọn tàbí gbọ́rọ̀ sí wọn lẹ́nu dàsìkò tí a ṣe àkójọpọ̀ ròyìn yìí.